Ẹ kú àárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Good morning all in Nigeria. We are here at Pen Cinema, Lagos State, Nigeria. À ń fẹ́ máa sọ̀rọ̀ nípa kókó inú ìwé ìròyìn, àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa nílùú Nàìjíríà. Ṣùgbọ́n ìwé kókó inú ìwé ìròyìn tí a sọ̀rọ̀ lé lórí ní òwúrọ̀ yìí, òun ni èyí tí Vanguard newspaper ń sọ, tí ó sọ wípé ilẹ̀ Nàìjíríà ó ń bẹ nínú hílàhílo nítorí wípé ètò ààbò ó ti forí ṣọpọ́n. Eléyìí ni a fẹ́ máa jíròrò lórí. Ó ní ilẹ̀ Nàìjíríà ó wà nínú hílàhílo nítorí pé ètò ààbò ó ti forí ṣọpọ́n, ètò ààbò kò wúlò. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá àti àwọn ọ̀pọ̀lọpọ̀ gómìnà ni wọ́n sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard. Eléyìí ni a fẹ́ bá gbogbo àwọn èèyàn wa sọ̀rọ̀ lé lórí, tí a máa fọ̀rọ̀ wérọ̀ nípa kókó inú ìwé ìròyìn yìí nípa ààbò. Ẹ kú ojúmọ́, bàbá.
Good morning, viewer.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín nípa kókó inú ìwé ìròyìn yìí pé ìwé ìròyìn Vanguard tí ó sọ wípé Nàìjíríà wà nínú wàhálà bí ètò ààbò wọn bí ó ṣe múnádóko tí ó sì jámọ́ nǹkan kan. Kí lẹ rí sọ sọ́rọ̀ yìí?
Actually, I can't say much about it, but what I will say is that I say Nigeria is in trouble. Nigeria is in trouble. In insecurity, fine and good. But let's ask ourselves the question that would the security you are talking about is for everyone. It's for everyone. It's everyone. It's about everyone. Ní àdúgbò wa, gbogbo wa gbọ́dọ̀ wà security conscious. Tí a bá rí èèyàn tó yẹ pé ó wà àdúgbò tá a mọ̀ rí, ó yẹ ká lè sọ pé lágbájá, níbo ló ti wá? Bọ̀ ètò ààbò yẹn fún gbogbo wa ni, kò yẹ fún ìjọba nìkan. Ìjọba gbìyànjú èyí tí wọ́n lè ṣe níbẹ̀. Wọ́n gbìyànjú tó lè ṣe níbẹ̀. Pàápàá ní South West tó ń sọ nípa ẹ̀, tá bá ní ká wò ó, ìjọba wọ́n máa ń fún wọn lówó security vote ní pé ẹ gba owó security vote yìí o láti fi ṣètò ètò ààbò sí state yín. Ìbéèrè tá a béèrè lọ́la ni pé ǹjẹ́ àwọn gómìnà wa, ṣé wọ́n ń lo owó yẹn ní ọ̀nà tí ẹ kàn lò? Ṣé wọ́n ń lò ní ọ̀nà tí ẹ kàn lò?
Bóyá kí n rán yín létí, tí ẹ bá ka ìwé ìròyìn dáadáa ní ẹnu ọjọ́ mẹ́ta yìí ní Ogun State, ní gbogbo ìpínlẹ̀, pàápàá all over the states, ó ṣẹlẹ̀ ní Anambra, ó ṣẹlẹ̀ ní Imo, tó jẹ́ ṣe pé wọ́n jí àwọn èèyàn gbé, wọ́n pa àwọn èèyàn. Gbogbo àwọn ìṣesí yìí àti èyí tó ti ń ṣẹlẹ̀ bọ̀ káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ni nǹkan tí a tún ń sọ wípé báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí? Ṣé ẹ lè sọ wípé ìjọba gan pàápàá, ṣé ètò ààbò wà nílùú yìí?
Ohun tí mo tó àsọ fún yín ni pé wípé ètò ààbò tá à ń sọ nípa yìí, ìjọba nìkan kọ́ ló lè ṣe.
Lọ́nà wo?
Iṣẹ́ gbogbo wa ni. Òun ti sọ síwájú wípé a gbọ́dọ̀ tí a bá wo wípé à ń gbé àdúgbò ń sìn, a dẹ̀ rí èèyàn tó jẹ́ pé àjòjì tá a rí rí, à ní challenge ẹ̀. Ẹlòmíín wà, wọ́n mọ àwọn tó ń ṣe ọ̀bàjẹ́ ní àdúgbò wọn, àti tọ́ka sí wọn pé ẹni ṣe ọ̀bàjẹ́, wọ́n ní tọ́ka sí. So kí ni yẹn ló wá rampant, ló rampant, ló rampant tó pọ̀ tó yìí? Àti pé kí làwọn gómìnà wa gan, gómìnà state wọ́n kálukú, kí ni wọ́n ń ṣe lórí ètò ààbò? El-Rufai sọ pé ọjọ́ oṣù làwọn ń gba ₦1.5 billion owó security vote. Ó ní ilé táwọn fi ń blame ìjọba. Ṣé ìjọba jẹ́ wọ́n dé owó yẹn ni?
Ṣé ìjọba jẹ wọ́n lówó ààbò ni? Ṣé ìjọba jẹ wọ́n lówó ààbò ni? Ìjọba jẹ wọ́n lówó ààbò náà. Kò sí mínísítì kan tíjọba jẹ gbogbo owó ni wọ́n ń fún wọn. Bọ̀ kí ló dé táwọn gómìnà wa náà káwọn náà kán wòye kí ni mo lè ṣe tí ètò ààbò tí òfin mẹ́rẹ̀ ní state mi. Ohun tí ẹ kọ́ ṣiṣẹ́ lórí nìyẹn.
Kí wàá ní ìmọ̀ràn yín fún Nàìjíríà àtijọba àpapọ̀ àti àwọn gómìnà?
Ìmọ̀ràn tèmi fún Nàìjíríà ni pé lórí ètò ààbò yìí ni pé gbogbo wa àjùmọ̀ṣe wa ni àìdájẹ́ dá ìjọba nìkan kò possible. Àgbo ìdájẹ́ dá ìjọba nìkan rárá. Tábà ní ká dájẹ́ ìjọba nìkan, ìjọba á ṣe pa tiẹ̀, àwa náà a máa ṣe pa tiwa, àwọn gómìnà náà á ṣe pa tiwọn.
Ẹ ṣé púpọ̀. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
À ń ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ tí ó jáde nínú ìwé ìròyìn Ojúmọ́, èyí tó jáde ní Vanguard láàárọ̀ yìí, tó sọ wípé ìlú Nàìjíríà yìí ó wà nínú ìṣòro nítorí pé ètò ààbò ó ti forí ṣọpọ́n tí ò já mọ́ nǹkan kan. Kí ni èrò yín nípa ọ̀rọ̀ yìí?
Ẹ ṣe. Èrò mi nípa ọ̀rọ̀ yìí ni pé mo rí pé ètò ààbò Nàìjíríà ó ti polúkúmuṣu, ṣùgbọ́n ohun tó fà á náà ni pé àwọn olóṣèlú wa, mo lè fi gbogbo ẹnu sọ, àwọn náà wà nídìí ọ̀rọ̀ ètò ààbò.
Lọ́nà wo?
Bó ṣe rí. Ẹ ṣe. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé èmi àti yín, ta ló ní agbára àti ra AK-47 fún ara rẹ̀ débi pé ó máa rà fún èèyàn láti lọ fi ṣiṣẹ́ ibi? Àwọn tó lówó, àwọn tó wà nípò agbára, àwọn náà ń rà fáwọn èèyàn tí wọ́n fi lọ ń da ìlú rú láti fi máa ba ìjọba kan jẹ́. Tíjọba eré bá débẹ̀, wọ́n á fi ètò ààbò, wọ́n á fi bàjẹ́. Tíjọba mi bá dé, wọ́n á mú ètò ààbò, wọ́n á fi bàjẹ́. Wọn ò ní jẹ́ káràlú kó mọ àwọn nǹkan mèremère míì tíjọba tó wà lórí àlééfà tó ń ṣe. Wọ́n fi gbogbo ètò ààbò yìí, wọ́n fi ń da ìjọba láàmú ni. Tá a bá wo Èkó ní Lagos State, mo lè fi gbogbo ẹnu sọ pé ètò ààbò wa l'Ékòó yìí ó sì better ju other state lọ ní Nàìjíríà yìí. Tẹ́ bá dẹ̀ ní kí n fún yín lápẹẹrẹ, mo lè fún yín lápẹẹrẹ. A ti wà l'Ékòó yìí for the past one month now l'Ékòó yìí, a gbọ́ wípé bóyá wọ́n kidnap ẹnìkan kan l'Ékòó yìí. But ní other states, ẹ máa gbọ́ pé wọ́n kidnap students, wọ́n kidnap traders, wọ́n kidnap passengers, tí ò dẹ̀ kí ṣẹlẹ̀ ní àwọn other states.
Kí ni ìmọ̀ràn yín fún ìjọba àpapọ̀?
Ìmọ̀ràn mi fún ìjọba àpapọ̀ ni pé kí wọ́n tọ́jú àwọn ológun wa, àwọn tó ń gbé iṣẹ́ ètò ààbò lọ́wọ́ lé lọ́wọ́, kí wọ́n pè wọ́n, kí wọ́n pe àárọ̀ àtọ̀dọ̀fin wọn, kí wọ́n múra sí iṣẹ́ wọn, kí wọ́n jí gìrì sí ojúṣe wọn, kí ìjọba kó ra àwọn irinṣẹ́ tó dojúkọ ètò ààbò yìí, kán rà fún wọn, kí wọ́n dẹ̀ mú ètò ìgbésí ayé àwọn tó ń jà fún ètò ààbò ilẹ̀ Nàìjíríà, kán mú ìgbésí ayé wọn lọ́kùnkúndùn, so that wọ́n á lè ní ẹ̀mí àti ìfọkànsìn láti mú ètò ààbò ilẹ̀ wa rí gẹ́gẹ́ bí àwọn aráàlú ṣe ń fẹ́ kó rí.
Ẹ ṣe púpọ̀. Good morning. Good morning. Let me see you, please. Just come. We want to discuss about this. Good morning, my brother. Good morning. Good morning. Good morning. I want to hear your view about this headline, which says Nigeria in trouble, security architecture of no use. So, what is your view about this one?
What is there is truth now. Today in Nigeria, everywhere is scattered, and we see it as a government fault.
So, what is your view about this? What do you think? It's true, abi?
It's
Then what is your advice?
My own advice is for government to Nigerians and federal government to provide security and many things so that Nigeria will be okay.
Nigerians. I know any other issue you want to Thank you, sir.
Wow. Thank you, sir.
Good morning, Baba. Come, sir. Are we not one? Good morning.
Good morning, sir.
So, I want to hear your view about this morning from Vanguard. It say Nigeria in problem. Nigeria in problem as security, the security architecture is of no use. So, what is your view about this headline?
Oga, it's no longer a story. If you look at Nigeria holistically, everybody is fed up in terms of security. Among the whole things that God give us, the wealth, all the wealth that the God give us, the number one wealth that you have is what? Health. Is it Adam Smith define economics? Say health is wealth. And when you discover that, you know that health is wealth. And how can you be healthy when there is no security? You are not secure. It is a kind of a bird that you put inside the cage, and he has opportunity to sing outside for other people to hear, and he has been caged. Then how can other people hearing that song again? No way. See, Nigeria agitation security plan, they have failed us woefully. We have, that is, despite that I'm young, what we met on the ground in terms of security in those days is more better than now. Here in Lagos we are. Some of us feel that security in the whole state, Lagos is a little bit managed in the security. I will tell you that Lagos here is like we are sitting on the gunpowder. Any moment now that they just hit it, the whole thing will collapse. And other states, nothing to write home about in terms of security. We have no security in Nigeria. What can we do? We have to seek. Everybody should go back to his mind. There is no sincerity. Nothing we can do now, since all of us have not been straightforward to seek the truth, the fact that we are our forefather, our mother, our grand grand grandfather that are operating before, they have abandoned it aside.
What are those things?
Sincerity. When you tell me to what are those things, in summary, is sincerity. When somebody is did something wrong, they will fetch the person out, deal with him severely in the group of the people. A moment of that thing happen. But now, today, you see, even yourself, when you are wrong, then immediately you apologize. But now, they will see you doing something contrary to what is not in line with what they are doing. You deny. They're red-handed, you deny. Why? How can you move forward? How can the security be better? Our security is too porous. Why? Because of the insincerities.
Then what do you think is solution or your advice to the Nigerians and the federal government?
The solution is vice versa, is to come back to our senses, to begin to talk about the fact that we have eliminated in our life. We have to be sincere. We have to be, you know, Bob Marley said it. He said, a children on the street belong to every man. When you see a child on the street is going wrong, you say, no, don't do like that. That is what our forefather did it to us. And this is the same thing. You don't look at another man's child as a different person. It's a human being like you. When you train him, other person is there training your own child as well. But look at today, when you say, this child is wrong, oh, you tap him, or you tap her like this, a man or a woman or a father to that child, he say, ah, you are hating my children. And that is not how it is before. Like me, I will seek you for instances. My sister, all of his children, immediately I arrived, in the compound to them, to visit them like this, all of them will behave well. Not that the father and the mother will not take care of them o. You know, it will be more.
So you say we should apply discipline.
Apply discipline. That is the common sense. It's a common sense. It's a common sense that indiscipline down. Not that when you carry cane, you flog. It's a training of mind. Discipline is a training. It's a training of mind. How do you train? This is good. This is bad. Run away from this. Come to this. Embrace one another. Embrace one another. That is what our forefathers were doing in those days. We met them and it still continue. There are some villages you go today, you don't know whether different mother, different father. They look so unique. They are united. They are united. But today, you are Hausa, you are Yoruba, you are Idoma, you are this. Discrimination everywhere. Hatred everywhere. Hungry everywhere. And that is what is causing trouble in Nigeria today. Yeah, thank you. Yeah, thank you.
Thank you so Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ kú ojúmọ́.
Àwa nìyẹn, káàárọ̀.
Agége la wà yìí tí a ti ń jíròrò, tá à ń gbọ́ èrò aráàlú nípa kókó inú ìwé ìròyìn èyí tí a kà ní àárọ̀ yìí nínú ìwé ìròyìn Vanguard, èyí tó sọ wípé ó ní orílẹ̀-èdè Nàìjíríà wà nínú ìṣòro àti wàhálà nítorí pé ètò ààbò kò wúlò fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Kí lẹ rí sọ̀rọ̀ yìí?
Ohun tí mo rí sọ̀rọ̀ yìí ni pé tá bá ń wo, tá bá ní ká wo ẹni tó jẹ́ president tó ń control wa ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà fúnra lára ẹ̀, ayé tí ẹ̀gbọ́n ti bàjẹ́ láàárọ̀ ọjọ́ títí ẹ̀gbọ́n ti bàjẹ́, because títí ẹ̀ òun náà bá bàjẹ́, wọn ò ní máa wò pé kí lágbájá ìgbà àárín inú àwọn ibi táwọn ayé ń wá owó dé, owó, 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 owó. Àwọn ará wọn fẹ́ jẹun, aráàlú fẹ́ jẹun. Àwọn ọmọ ọkùnrin sì wọn ò lè ṣiṣẹ́. Ọmọ obìnrin, ọmọ ọkùnrin, wọn ò fẹ́ ṣiṣẹ́ mọ́ rárá rárá. Nígbà báwọn bàbá bàbá wa ṣe ṣe, àtàwọn bàbá tó bí wa, àtàwọn tó jẹ́ bẹ̀rẹ̀ sí máa tó jẹ́ àbúrò bàbá wa, àwọn ọmọ ọkùnrin ìsìn wọn ò fẹ́ ṣiṣẹ́. Ọmọ tá à ń bí ní ìsìn wọn ò fẹ́ ṣiṣẹ́. Wọ́n á bìlì pé bá oríṣiríṣi ọmọkùnrin lọ́lọ́ fi sẹ́nu iṣẹ́, ó gba abẹ̀ sá lọ kúrò nílé tó ti yé yín. Oríṣiríṣi ló ń join àwa wà káàkiri. Nígbà tá ó ń rí báyìí, presidential wa, kí ni kí la rí sí ọmọ àgbàlagbà tó ń bá ọmọ ọdún 14 lò pọ̀? Kí ni tó fi ń ṣe? Ẹ̀yin náà ẹ jẹ́ ká jọ fi làákàyè. Wọ́n ní àròjinlẹ̀ ó ṣàgbà làákàyè láyé. Ẹ jẹ́ ká jọ fàròjinlẹ̀ rò. Ẹ̀yin tẹ́ tún dàgbà jù wá lọ, ẹ jẹ́ bá wa àgbàlagbà, kí ló ń fọmọ ọdún 14, kí ló ń bá àjọṣepọ̀ fún? Kí làjọṣepọ̀, kí ló ń tó fẹ́ fi ṣe? Owó ló fẹ́ fi ṣe ni? Ohun ọ̀là ló fẹ́ fi ṣe láyé ni? Òkìkí ló fẹ́ fi ní láyé ni? Kí ló dé? Kí ló ń fa ògbórú nǹkan bẹ́ẹ̀? Ìyẹn lọ bẹ́ẹ̀ lọ́tọ̀. Life ọmọ yahoo, wọ́n láwọn ọmọ ọkùnrin nígbà tí ó ṣiṣẹ́ lórílẹ̀‐èdè mọ́, àwọn ọmọ ọkùnrin wá gbowó yahoo. Kò ń ṣòwò owó lóòótọ́, owó Jaguar ni, kò ń ṣòwò àlùbáríkà. Ẹ̀ ń ná bẹ́ẹ̀ bá ṣe rí ni. Àtiwọ́ tó gba 10 million, àtiwọ́ tó gba 20 million, wàláì bìkúrọ́tù, mo fọ́ Ọlọ́run bá búra fún yín, 20 million yẹn á tóńjọ́ kan. 20 million yẹn á tóńjọ́ kan o. Ẹ kájọ máa wá wò fúnra wa pé ilé ayé, ilé asán ni. Ihun tá a nídìí lórí ilé alààyè ni pé kájọ jẹ, ká mu, ká tọ́jú àwọn tó bá jẹ́ ìyàwó wa, àbúrò wa, ìyá ìyá tó bí ìyàn, bàbá tó bí ìyàn tó bá sì wà lórí ilé alààyè, jẹ́ ká tọ́jú wọn, kán rí jẹ, kán rí mu.
Kí wá ní ìmọ̀ràn yín fún ìjọba?
Buhari máa kú òǹbẹ̀ ní tèmi, pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, àtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Inú ọlá Ramadana tá a wà yìí, inú ọlá Ramadana Tá a wà yìí, pẹ̀lú àtìlẹ́yìn Ànábì wa Muhammad sàràwàsálàm, Buhari gbọ́dọ̀ fi bẹ̀ẹ́ lẹ̀ o. Haúsá ò gbọ́dọ̀ máa control wa mọ́ láyé, because Yorùbá ọmọ àwọn náà ti kó Haúsá. Haúsá wa gbọ́n, ó wá ń dàbí pé Haúsá tí wọ́n gbọ́n jù wá lọ ní ìsìn. Wọ́n ń dín border. Rice ike ọ̀dà, wọn ò bí wa re 350 là ń rà. Mo sì mọ̀ gbà náà, ike ọ̀dà kan ti di 120, 1,200 now. Ará ilé ò rí jẹ, ará òkú gan ò rí jẹ, ará òde gan ò rí jẹ mọ́. Kò dà. Buhari máa fi bẹ̀ẹ́ lẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run.
Ẹ nímọ̀ràn kan?
Ọlọ́run, mi ì nímọ̀ràn ọwọ́ o, ju pé àwọn ọmọ kékeré tó bá jáde yunifásitì, kán jẹ́ kóun náà ṣe wò, kán jẹ́ kó ọmọ kékeré náà ṣe wò, káwọ ọdún 4 tóun náà bá máa lò tí Buhari bá kú ọmọ ẹ̀, káwọ tí a bá rí i pé ọmọ yẹn gan eléyìí ò wá ṣe dáadáa fún ìlú láṣẹ máa mọ̀mọ́ tá a fẹ́ ṣe ń gbà yẹn. Mi ò ní jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe púpọ̀, ẹ ṣe gan. Ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ lé lórí òun náà nípa ìkókó inú ìwé ìròyìn tí ó sọ wípé ètò ààbò Nàìjíríà wà nínú ìṣòro nítorí pé ètò ààbò Nàìjíríà ó ti dàrú pátápátá, pé kò tiẹ̀ wá wúlò mọ́. Kí ni èrò yín ṣe lè?
Sórí ààbò Nàìjíríà, ṣé Ètò ṣé ìlú yìí náà ló jẹ́ Nàìjíríà?
Ètò ọrọ̀ ààbò Nàìjíríà. Bẹ́ẹ̀ ni.
Ló ń ṣe Nàìjíríà mọ́.
Kí lẹ rí sà?
Ìmọ̀ràn mi ni pé kí wọ́n lọ, oníkálukú máa lọ sí ìlú ẹ̀, torí ọdún yìí báyìí mo máa wọ 62 years. Ó máa dá, ó máa dá náà ni mo sì ń gbọ́ láti gbà yẹn. Nígbà tá a wà ní kékeré, àwọn olórí wa sọ pé Nàìjíríà sì máa dùn. Ìgbà wo ló fẹ́ dùn nígbà tí àwọn ọmọ mi gan ti bímọ tán, tí ò sí nǹkan kan? Wọ́n á pààyàn, wọ́n kàn ń pààyàn ṣá ni. Irú eléyìí ò dẹ̀ ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbọ́mọgbọ́mọ àgbọ̀npa, gbọ́mọgbọ́mọ, kidnapper là ń gbọ́ báyìí. Irú ààbò wo la wá ní? Kò sóúnjẹ. Gbogbo àwọn ọmọ tẹ́ ń wò wọ́n, àwọn ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Ẹ wo orú coronavirus, ta ló máa sá lọ sókè òkun? Ṣó possible kó jẹ́ pé ká máa fi bílẹ̀ ká máa lọ sókè òkun ni? Kì í ṣe gbogbo ala sókè òkun. Ẹlòmíín lọ sókè òkun yẹn, mo nígbàgbọ́ pé bó ṣe dókè òkun yẹn, ó tún kó àìsàn míì wọlé ni. Ètò ọrọ̀ ètò Nàìjíríà bò kò sábò. Àmì ò àmọ́ bóyá Buhari ló wà ńbẹ̀, àbá Buhari ni, torí mo mọ Buhari dáadáa. Mo dẹ̀ mọ̀ pé Buhari tí mo mọ̀ yẹn, òun kọ́ ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Tó bá jẹ́ Buhari ìgbà tí Ìdí Àgbọn wà ńbẹ̀ ni, ká tiẹ̀ sọ pé Ìdí Àgbọn ó dé aṣọ ju Buhari. Ìdí Àgbọn gbọ́dọ̀ gba ọ̀dà lọ́dọ̀ Buhari nígbà yẹn. Iṣẹ́ tí Buhari ṣe nígbà yẹn kó ṣe ń sìn gbogbo ìlú, gbogbo oúnjẹ ti di wàhálà, kò sí kankan mọ́, ìlú ò da, ìlú ò tòrò. Kí la fẹ́ sọ pé àwa Nàìjíríà fún? Àdúrà tí mo ń bẹ, tí mo ń gbà ní àsìkò Ramadan tí mo wà ní àwẹ̀ ni wípé kọ́lọ̀ ń pín wa, kọ́lọ̀ ń pín wa, kí Haúsá máa lọ sílẹ̀ Haúsá, kí Ìgbò máa lọ, kí Yorùbá máa bọ̀. Ẹ gbọ́, kọ́lọ̀ ń pín wa ni mò ń gbàdúrà o. Àwọn olóṣèlú ta sọ pé olóṣèlú ta gbé síbẹ̀, wọ́n ṣe òṣèlú lé wa lórí, orí ara àwọn ọ̀tọ́mọ wọn ni. Kò sì sẹ́ni tó máa, kò sẹ́ni tó jẹ́ wípé ó máa ra ọjà yẹ̀pẹ̀ tí wọ́n ní sanwó òkúta fún. Nígbà tá a bá dìbò fún yín débẹ̀, tẹ́ ẹ débẹ̀ tán, tẹ́ ẹ ṣe kankan, tẹ́ ẹ wá kankan láti ṣe dáadáa, ẹ sà, Ọlọ́run kó jọ kó tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ó ti sún wa, oríkálukú máa lọ and nobody can control himself again.
Ẹ ṣe púpọ̀.
Ẹ ṣe ẹ.
Good morning. Ẹ à ń ṣe àgbéyẹ̀wò kókó inú ìwé ìròyìn nípa ìwé ìròyìn, kókó inú ìwé ìròyìn tó sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà wà nínú wàhálà nítorí pé ọ̀rọ̀ ètò ààbò wa, ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kò wúlò fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́ látàrí gbogbo àwọn àjálù tó ń ṣẹlẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí?
Nǹkan tí mo rí sí ọ̀rọ̀ yìí ni pé ẹ jẹ́ kí gbogbo wa ká ṣáà sì ṣe dáadáa.
Mo dẹ̀ gbàdúrà yìí pé Ọlọ́run Ọba láàánú, ní àsìkò àwẹ̀ tí a wà yìí, Ọlọ́run Ọba láàánú á bá wa tún orílẹ̀-èdè wa ṣe. So gbogbo àwọn olórí wa náà tí wọ́n ń darí wa, so Ọlọ́run á bá wa kó sí wọn nú. So gbogbo nǹkan náà tí a dẹ̀ nídìí lọ́dọ̀ wọn, kọ́lọ́run sábà yẹ kó sí wọn nú kí wọ́n lè ṣe fún gbogbo wa. So ọ̀rọ̀ mi ò lọ púpọ̀, so ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà sí Ọlọ́run lórí ọ̀rọ̀ àwọn ọ̀gá wa, orílẹ̀-èdè wa tí a ní sìn yìí.
Kí ni ìmọ̀ràn yín fún ìjọba àpapọ̀ lórí ètò ààbò yìí?
Ìmọ̀ràn wa fún ìjọba ni pé kí wọ́n sá pèsè èlò fún wa, so kí kálukú kó wà láàyè rẹ̀, kí everything kó pín. So bóyá káwùsá ó wà ní ààyè wọn, bóyá kí Ìgbò náà kó wà, so káwa Yorùbá náà ká mọ dá nǹkan wa ṣe ní agbára tiwa náà, so kí everything kó máa lọ nírọ̀rùn. So nǹkan tí a fẹ́ nìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà. So ká lè mọ ẹni tí a fẹ́ lọ dìbò fún, Tinubu, so tí wọ́n pín ráìsì fún gbogbo orílẹ̀-èdè wa sí side ọ̀nà Haúsá yẹn, so kí kò dẹ̀ kàn wá náà bí báyìí. So reason nìyẹn tí a bá gbẹ gbogbo àwọn èèyàn wa, orílẹ̀-èdè wa, kí wọ́n ṣàjọ, kí wọ́n ṣàánú wa ní Nàìjíríà wa yìí. Ó ti yé sà.
Ẹ ṣe púpọ̀, ẹ ṣe. Ẹ jọ, Yorùbá la fẹ́ sọ ọ̀rọ̀ Nàìjíríà. No. Good morning, sir. Bàbá o, ẹ kú ojúmọ́. Ẹ súnmọ́ mi díẹ̀. You know, be I go speak Pidgin to you. Come, my brother. It's not something that's so hard now. Come, hey. It's not about security. Come, I will narrate to you. See, this morning, there's a particular newspaper there, Vanguard, which says that Nigeria in trouble. Eh? He said the Nigerian security is not use. It's of no use for Nigerians again. Because as look of things, we can see so many things that is happening in Nigeria presently. Even this past Monday. Do you understand? Even before that. So even before that, you can see, we see the many, many, many things that used to happen. If kidnapping is there, you know, abduction and some other things like that. So now, what do you see to this thing?
Well, the cause is from our leaders. Because if they are doing things right, I don't believe that this thing will get to this extent. Initially, when it was starting, the Boko Haram was doing it a bit by bit. But the government, there's like they're using it as a campaign or this in during Jonathan regime. And now it has now escalated to this extent. Now the Biafra own, the IPOB own now, they are doing their own one side, Boko Haram is doing their own one side, this one is doing their own one side. So where will the government start from? But if they do something right, then it will not escalate to this extent. Then the IPOB on their own side, they were doing peaceful protest as they want to be free. They was agitating for freedom. But the government did what? They went to them with soldiers, start killing them. People that is doing something peacefully, they're not carrying gun, and they're not armed. But now, they have seen that the killing now is too much. They now arm themselves as in for self-defense. So you will not blame them for that. Because I can't just put my hand. You carry gun and be killing me for no cause. Eh? I'll be looking at you. No, there's an extent that we get to. I will try to protect myself and defend myself. So you cannot kill me just like that again. And that is the issue of the Biafran side, the IPOB side. Then in terms of the Yoruba side now, what will you say about those ones now? The kidnappers there, they are not the Yoruba, they are not the Igbos. They are from the Fulanis, coming there to kidnap them, coming there to kill them, coming there to assassinate them. Just like the Benue State. Look at the IDP camp. People that run from their village to hide themselves in the cover of the government in IDP camp. The armies are there protecting them. The Fulanis came there and killed seven of them. Didn't the army see them? Can't they challenge them? Can't they face those people? Why would they allow those people to come inside and kill them and go away just like that? So, which means I believe that the government know what's going on, and I have no lie for you. This president is just like the president of the Fulanis, not the president of Nigeria. The way I can see it, too, that is the only thing I have to say.
Then what is your advice?
My advice for this thing is very good question. I believe that the only solution for this problem, to make peace to reign, is just to split this country. To my own observation, to my own understanding, to split this Nigeria, this one go your own, this one go your own, this one go. We can still be one as a friend. Some people that split from one country, they can still be one, doing things together. That is the only way, because tribalism will not make Nigeria to be one.
religion will not make Nigeria to be one. You say Nigeria will be one tomorrow, till next year, till this kingdom end, Nigeria will never be one. Understand? That is my own opinion.
Thank you so much. Thank you so much. Good morning. I've been hearing you, and I wish you could talk to us. Come now, we are Nigerians. Come and express yourself. Bàbá, ẹ wá, ẹ wá, ṣe bẹ́ẹ̀ gbọ́ Yorùbá? Yorùbá lèmi, ẹ máa bọ̀, Yorùbá méjì ò sá fúnra wọn. Ẹ wá, mo fẹ́ sọ̀rọ̀ kan. Jákàn tí bá sọ yẹn, tó bá wù yẹn ní sọ. Ẹ wá, nǹkan tí mo fẹ́ kẹ́ sọ ni pé, tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni wípé ètò ààbò Nàìjíríà, ìwé ìròyìn kan sọ láàárọ̀ yìí pé Nàìjíríà wà nínú ìṣòro nítorí pé ètò ààbò Nàìjíríà kò wúlò mọ́, kò já mọ́ nǹkan kan. Kí lè ròyìn sọ̀rọ̀ yẹn?
Èrò mi sọ̀rọ̀ yẹn ni pé òótọ́ ni, ètò ààbò Nàìjíríà kò tiẹ̀ kò make sense because gbogbo ẹ̀ bó ṣe ń lọ, Boko Haram lé ní wọ́n kidnap lọ́la, wọ́n ń gbéyàn, àwọn Fúlàní herdsmen, gbogbo ẹ̀, gbogbo owó tí wọ́n sọ yẹn pé wọ́n ná sórí ètò ààbò Nàìjíríà, kò sí kankan tá a rí. Gbogbo ẹ̀, kò sí kankan tó yanjú because bí Nàìjíríà ṣe ń lọ, kò tiẹ̀ sẹ́nì kankan tó yé mi ní purọ́. Nàìjíríà kò sí ààbò kankan, gbogbo wa a wà nínú danger. Àwọn tó ń ṣe olórí wa, wọ́n wá wọ́n ṣe fún ara wọn ni. Ebi ń pa aráàlú, kò sówó, kò sí nǹkan kan, kò síṣẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀lẹ́yìn gbogbo àwọn tó ń ṣe olórí wa, wọ́n dẹ̀ fi ilé ayé wọ́n fi ilé ayé wọ́n fi ní anybody lára ni. So kò sí ààbò kankan ní Nàìjíríà yẹn, jẹ́ ká gbàgbé, kò sáàbò kankan. Wọ́n ń ṣe ààbò fúnra wọn ni, wọ́n ṣàbò fáwọn tá a jẹ́ aráàlú tá à ń gbé wọn sórí ipò, wọ́n ṣàbò fún wa rárá.
Kí wàá nímọ̀ràn tẹ́lẹ̀ fún ìjọba àti àwọn ará Nàìjíríà?
Èmi ò ní mọ̀ràn kankan tí mo fẹ́ fún ìjọba. Béèyàn gbọ́ àwọn mọ̀ràn, kò sí, wọn ò lè mú mọ̀ràn èèyàn ṣẹ. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe lórí ìmọ̀ràn téèyàn ṣe tàbí ìmọ̀ràn téèyàn fún wọn. Kò sí nǹkan, kò sí ìmọ̀ràn kankan tí mo fẹ́ gbàjọba. Ìmọ̀ràn tèmi kàn máa gba àwọn ará Nàìjíríà ni wípé 2023, ibi tẹ́tò ibi tí gbogbo ẹ̀ ń lọ báyìí nísìnyí, kọ́lọ́n jọ kó ṣe nírọ̀rùn fún wa, kọ́lọ́n má jẹ́ kó gbóná mọ́ wa because Nàìjíríà bó ṣe wà yìí, ó tiẹ̀ ti ń gbóná already. So nǹkan tó yẹ àdúrà tèmi kàn máa Ọ̀nà àbáyọ, ah, Ọlọ́run nìkan ló mọ̀ o, kò yé anybody, Ọlọ́run nìkan ló mọ̀.
Kí wàá lọ́nà àbáyọ?
So that is it.
Ẹ ṣeun gan, ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ sà.
Ẹ gbọ́, ẹ ṣe pọ̀. Nípa ọ̀rọ̀ ààbò ìlú yìí, ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí ó sọ pé Nàìjíríà wà nínú ìṣòro nítorí pé ètò ààbò Nàìjíríà kò já mọ́ nǹkan kan. Kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí?
Ṣe rí orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, àdúrà ńlá ló nídìí o. Àtọmọdé àtàgbà, presidency títí dọ́mọ òkókó lájọ nídìí àdúrà. Tá a bá lè gbàwẹ̀ ká gbà á, ìlú yìí ò sì kí ọmọ o. Ẹ wo rate of kidnapping lásán, is that not enough to threaten everybody? Ọlọ́run nìkan lálábò wa o. Ó lè gan ju agbára ọlọ́pàá lọ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí kálukú wọlé àdúrà, àti mùsùlùmí àti Christian àtàwọn alábàáláyé, kájọ kúnlé àdúrà sọ́lọ́run Elédùmarè. Bó bá dẹ̀ jẹ́ṣẹ̀ ní ká yíwà padà, ká wojú rere Ọlọ́run. Tá a bá rẹ́yọ̀nù Ọlọ́run, òun gbọdọ̀ padà sípò. Ẹ jọ̀ọ́, bó ṣe máa jẹ́ nìyẹn o.
Kí ni ìmọ̀ràn yín fún ìjọba àpapọ̀ àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò?
Ìmọ̀ràn mi ní ṣókí ni wípé ìbẹ̀rù Ọlọ́run òun nìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ká fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ohun gbogbo tá a bá ń ṣe, ká dẹ̀ pé Ọlọ́run sínú ohun gbogbo tá a bá ń ṣe, gbogbo àníyànjú, ọgbọ́n ọ̀run á sọ̀kalẹ̀, ìlú wa dẹ̀ lójú aráyè. Ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé. Ẹ ṣé. Thanks so much. Good morning, sir. Ah, I like the way you are talking o. Come. See, you know what I want to say? You don't know now. Okay, you are listening to me. Listen to me. Let me listen. Ṣe Yorùbá now. Ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Nǹkan tí mo ní kẹ́ gbọ́ ni pé ìtẹ̀mí sọ ni pé kókó inú ìwé ìròyìn kan láàárọ̀ yìí ti Vanguard, ó sọ wípé Nàìjíríà wà nínú ìṣòro nítorí pé ètò ààbò Nàìjíríà kò wúlò. Ẹ ṣé ẹ gbé Nàìjíríà ni?
Mi ò gbé Nàìjíríà.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń lu ìyá ẹ̀gbọ́n kankan pa ẹ̀. So kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Nǹkan tí mo kàn ń béèrè báyìí sọ náà nìyẹn.
Mo wá síbẹ̀ kí lè gbọ́ díẹ̀ náà tó sọ ni.
Ẹ gbogbo nǹkan tẹ̀yin ti gbọ́ yẹn, kí lẹ rí sí?
Kò dá náà ni mo rí sí, ṣé wàá dá ni?
Ẹhẹ́n, mo gbọ́ yín. Ó dà, kí ni ìmọ̀ràn yín fún ìjọba àpapọ̀?
Èyí máa gbà wọ́n mọ̀ràn ni.
Ṣé ẹ lè gba ìjọba àpapọ̀ mọ̀ràn? Ẹ ṣáà máa ń dìbò.
Ẹ gbà wọ́n mọ̀ràn àwọn tẹ dìbò fún.
Fún wọn lẹ̀ jàre, ẹ jẹ́ ká máa ṣe tiwọn.
Àti bá dé bí ẹ̀rù báyìí o, torí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà láàyè yìí, wọn ò fẹ́ sọ̀rọ̀. Kódà wọ́n ń sá fúnjọba, ẹ̀rù ń bà wọ́n pé kó máa ká wọn mọ́lé àbí káwọn má bàa tara bẹ̀ kí wọ́n kọ ní tí ò dáa. Ṣùgbọ́n a tún máa gbìyànjú sí i láti jẹ́ ká rí àwọn èèyàn láti bá a dá sọ̀rọ̀ yìí. Good morning, my brother. Good morning, sir. Good morning, sir. Happy meeting you. So, hello, sir. I need your attention just for a minute like that. So, there's a particular paper there, headline here, written on Vanguard. This says, "Nigeria is in trouble. Eh? As security became of no use, comes to no use in Nigeria." So what is your view about this thing?
Mi ò ní máa ní ọ̀pọ̀ ọ̀rọ̀ Nàìjíríà, kí kálukú mójútó ọ̀rọ̀ ara ẹ̀.
Kí lẹ wí?
Mo ní kò sí tó ọ̀rọ̀ Nàìjíríà ò ṣe kíní, kí kálukú mójútó ọ̀rọ̀ ara ẹ̀, ọ̀rọ̀ ara kálukú ní kí kálukú mójútó. Àwọn ìjọba wa, wọn ò ráyè anybody, tara wọn ní rán. 2023 ló bá wọn, gbogbo nǹkan ló wọ́n, gbogbo ìlú ló le kógógó, kò sí security, kò sí kankan, wọn ò ráyè tẹ́ anybody. Ọ̀rọ̀ ara wọn ní rán bí tí wọ́n wà, wọn ò rán ọ̀rọ̀ èèyàn. Lẹ́yìn kí kálukú kó jókòó tọlọ́run, ká máa bẹ lọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ pẹ́pẹ́pẹ́ táwọn náà bá dẹ̀ ń dá, ká máa tọrọ àforíjì. Ẹ̀ṣẹ̀ náà ló pọ̀ báyìí. Tọrọ Ọlọ́run ní tẹ́ bá ti kọ̀, tẹ́ bá ti ṣe tèmi, àwọn olórí tí ọ̀dà lèmi náà máa gbé wá fún yín. So kọ́lọ́run kó ṣàánú gbogbo wa ni. Ọ̀rọ̀ ara wa ni ká máa rán, ká máa bẹ lọ́run lórí ọ̀rọ̀ ara wa. Àwọn ìjọba wa, wọn ò ráyè tẹ́ anybody o. Kálukú mójútó ara ẹ̀ ni o.
Kí lẹ wá ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn fún ìjọba àpapọ̀? Bó tilẹ̀ jẹ́ pé nínú ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ ti gba ọmọ orílẹ̀-èdè nímọ̀ràn, kí lẹ lè sọ fún ìjọba àpapọ̀?
Kò sí mọ̀ràn tá a ní fún wọn. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀, kó ṣe pé àwọn náà ò gbọ́. Wọ́n ń gbọ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀, but kò iṣẹ́ kò kàn mí ni wọ́n ń ṣe ni. Wọn ò répo, wọn ò raṣọ, wọn ò róúnjẹ, gbogbo ẹ ti wà nílé fún wọn fúlì mẹ́. So iṣẹ́ kò kàn mí ni wọ́n ń ṣe ni. Kò sí mọ̀ràn tá a lè gbà wọn tí wọ́n lè gbọ́ pé tọ́lọ́run bá yí wọn lọ́kàn padà fúnra rẹ̀ nìkan ló kù. Kọ́lọ́run kó yí wọn lọ́kàn padà fúnra rẹ̀, kó rọ̀ wọn lọ́kàn, kí wọ́n rójú ráyè ti mẹ̀kúnnù, kí wọ́n gbọ́n tí mẹ̀kúnnù ń sọ. Kọ́lọ́run kó jẹ́ wọ́n rántí wa. Wọn ò rántí aráàlú ni. Kì í ṣe pé wọ́n mọ tí ń ṣẹlẹ̀ sí wọn mọ tó ń ṣẹlẹ̀ ni. Wọ́n mọ tí ń ṣẹlẹ̀, kì í ṣe pé wọ́n mọ tí ń ṣẹlẹ̀, bọ̀ wọn ò ráyè, wọn ò ráyè. Ìṣe moyó bámúbámú ni wọ́n ń ṣe.
Ẹ ṣe púpọ̀. Tó a dúpẹ́ fọlọ́run lórí ètò kókó inú ìwé ìròyìn tèní. Bí a ṣe lọ tí a ṣe bọ̀, òun náà ni a fi àbọ̀ ẹ̀ tì. Torí tá a bá gbé àwòrán gẹ̀gẹ̀, á níbi tí a gbé ka. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí eléyìí kó rọrùn fún wa láti ṣe. Òkèlẹ́yẹ Olúwaṣeun Ayọ̀bámi, òun ni orúkọ tèmi. Títí ìgbà míì tá a tún máa pàdé lórí ìkànnì yìí, yóò dára fún gbogbo wa. Ó dàbọ̀.